Wọn kò pé lẹ́yìn Pàṣọ. Nǹkan kan dà pọ̀ ju pé wọ́n fẹ́ràn Pàṣọ máa gbọ́ngàn lọ. Brọ́dà mi ní Pàṣọ. Ẹ̀gbọ́n mi ní Pàṣọ kò tó mi bí. Ọmọ òkú bá ń sìn àpárá alẹ́ mi o. Ọ̀gá mi ní Pàṣọ máa òjúbọ́ra o. Tẹ́yìn tẹ́ jẹ́ fáǹsì wa. Ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa kútẹ̀. Ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa. Ó ṣe pé mo ń bẹ̀rù ni o. Mo ṣàlàyé sórí yẹn. At 50, mo mọ ohun tí mo fẹ́. Ẹ ọmọ kó bá ń sìn, mo mọ tó ń bẹ lọ́wọ́ mi ò bá tó. Sálẹ̀dà sálẹ̀dà ẹ lọ sálẹ̀dà. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ tún lọ sọ sí sítórì. Ẹ̀yin ọkùnrin sálẹ̀dà. Bẹ́ẹ̀ wọ́n lù lẹ́yìn bàzórí, wọ́n kò pé lẹ́yìn bàzórí.
Àwọn èèyàn pè mí o, wọ́n ní ààrẹ Almaroof, mo ti gba kọ́ yẹn tó bí 16. Bàbá, wọ́n ní ẹ wá gbẹnu sí mic, wọ́n ní gbẹnu sí mic lórí ọ̀rọ̀ Taye Currency àti Paso. Èmi máa gbẹnu sí mic. Ṣẹ́rídìí tí màá lè fi gbẹnu sí mic pọ̀ gan, nítorí pé àwa yìí náà à ń ṣe àsáwọ̀ nínú tó bá ní pé kéèyàn sọ̀rọ̀ nípa àwọn olórin. Bẹ́ẹ̀ ni, à ń ṣe àsáwọ̀, ṣó ti yé yín? So gbogbo àwọn olórin yìí, kò sí tí Ọlọ́run ò ṣe fún o, àfi ẹni tó bá ní tòun ò tó lókù. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ̀yin èèyàn mi? Ẹ ti fẹ́ sọ ọ̀rọ̀ àwọn olórin, ẹ ti fẹ́ turn ẹ̀ sí politics. That's number one. Number two, ẹ ti fẹ́ sọ ọ̀rọ̀ olórin, ẹ ti fẹ́ turn ẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ti fẹ́ sọ di Christian and Muslim. Ìdí tí mo fi pèdè ẹni pé ẹ ti ń sọ ọ̀rọ̀ olórin di Èkó àti Ọ̀yọ́ State. Kí n tó lọ jìnnà, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kéré kan fún yín. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹnu sí, tẹ́ ń sọ̀rọ̀, mo rí bọ̀bọ̀ kan tó ń sọ̀rọ̀, ó kàn ń jábọ́ ṣeré ni kinní kan tó bá bí Táyé dá kó wá tó instrument ní Mushin, kó wá ṣe kinní kan. Ṣe rí, pẹ̀lú sense ọpọlọ tèmi, tíjà bá dé, Táyé Currency kan ò ní wá Mushin wá ṣeré. Ẹni tó bá fẹ́ fún Táyé Currency ní eré ní Mushin, ó máa gba maximum security. Ṣé wàá ríbi tí mò ń lọ ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń pùtì iná, tẹ́ ẹ̀ ń fa iná sí àwọn ọ̀rọ̀ yìí, tẹ́ ní kó máa ràn lọ, ẹ rántí wípé ìjà gidi lẹ fẹ́ dálẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé Táyé Currency àti Pàṣọ ló máa kọ́kọ́ ní argument ni tẹ́ wá fẹ́ sọ di ẹ̀dẹ̀, sọ di bàbàrà, ẹ̀dẹ̀ sọ di nǹkan kan tó yẹ pé àti ẹ̀gbọ́n rí akọ òjàrí ni? Kí ni wèrè? Èwo ni wèrè? Èwo ni lágbájá? Èwo ni tàmọ̀dé? Mi ò support anybody. Bọ́jẹ́ sọ ọkọ fún yín. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ máa ń dá sọ̀rọ̀, ẹ̀yin ọ̀làjà tẹ́ máa fara gbọgbẹ́ at the end of the day yìí, nígbà tí Táyà àti Pàṣọ bá bẹ̀rẹ̀ sí ní bára wọn sọ̀rọ̀, ìjọ nítorí ọlọ́mbó lẹ fẹ́ fojú sí. Ẹ stop láti máa gbẹnu sí àwọn ọ̀rọ̀ tí ò bá kàn yín. Èyí tó ń fẹ̀gẹ̀ tó ń fẹ̀ fún yẹn ò nídàájì nǹkan táwọn méjèèjì tó ń jẹ́ olówó ń bára wọn jà, tálíkà ló ń lá ìdí à. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ get mi, olówó ń jà, àwọn tálíkà ló ń lá ìdí ẹ̀ dẹ̀ keep quiet. Tọ́ba ní ó ṣẹlẹ̀ bíi pé kọ́níkẹ́ wá dìbò ń sìn náà, ẹ̀yin ẹ máa jẹ APC, PDP. Àwọn olórí yìí tó gbówó fún yín, wọ́n wà nù ilé, wọ́n kò bọ́ fẹ́yìn kẹ lọ́jà, ẹ pààyàn. At the end of the day, tó bá mú yín, wọ́n máa láwọn ò sí ń bẹ̀. Ṣe fẹ́ gbọ́? Ìwọ brọ́dà mi tó láwùn tó ní tó bá bí Táyé da, ibi tí mo fẹ́ lọ rè o. Ẹ ti mọ̀ pé mi ò ń gbè sẹ́yìn, pé kò sẹ́ni tí mo lè gbè sẹ́yìn ẹnu wọn, torí kò sẹ́ni tó lè bọ́ mi nínú wọn. Number one, nígbà tẹ bá ní kí Táyé Currency bá wá sí Ìbàdàn, Èkó, tí Táyé bá wá sèkó, tẹ bá ṣe lè ṣàbẹ̀ ṣe anything fún, ṣe rántí pé ẹ block Pàṣọ gan ní gbogbo Ọ̀yọ́ State, kò ń ṣe Ìbàdàn nìkan, nítorí gbogbo ibikíbi tẹ bá ti fẹ́, tí Pàṣọ náà bá ti fẹ́ ṣeré, tó bá ti jẹ́ Ọ̀yọ́ State, tó bá ti gbọ́, àwọn boys tiẹ̀ náà máa ya pàdé bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pọ̀ tó láti Èkó tẹ máa gbé tírélà tẹ̀lé Pàṣọ kó wá jà. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pọ̀ tó láti Ìbàdàn tẹ máa gbé tírélà tẹ̀lé Táyé ní Èkó kó wá jà.
So ẹ jọ, ẹ fi àwọn people yìí lẹ̀. Ṣé lè wá jẹ́ tuntun ni? Tó jẹ́ tuntun dẹ̀dẹ̀. Mo dẹ̀ ń wo kíni, mo kàn ń wo tí ò bá sí àtọ́ ní kí n sọ mo pé kò sọ̀rọ̀ nù kíni wọn ni ààrẹ sọ̀rọ̀, a fẹ́ gbọ́ nǹkan tẹ̀yìn náà ni tí mo ní ni mo ti ń sọ fún yín yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé Pàṣọ àti Òṣùpá ò jà ni? Ṣé Màláìka ò sọ̀kò sí àwọn yòókù ẹgbẹ́ ẹ̀ ni? Ṣé Táyé Currency go láwọn kan tó ń sọ̀kò sí àwọn tó jẹ́ bàbá ẹ̀ ní Ọ̀yọ́ gangan, ṣé kò sọ̀rọ̀ sí wọn ni? Ṣé Pàṣọ gangan ò tí ì sọ̀kò ni? Ẹ Barrister àti Kollington tó jẹ́ bàbá wọn tuale tó jó lórí wọn, wọ́n sọ̀kò. At the end of the day, wọ́n tún dì mọ́ra wọn. Kí ni tiyín gan-an? Wàsíù Àyìndé tó jọ̀gá yín nísìnyí, èwo ni ò tí ì sọ̀kò sí Wàsíù nínú gbogbo àwọn olórin? Ẹ dá mi lóhùn. Ẹ wá sọ kí bàbá wa Kollington kan, bàbá wa K1 kó wá dá sí, kó wá dá sí kí ni? Ìyẹn náà ni K1 máa ràn. Ṣé ìdíná tí ń bú K1 fúnra rẹ̀ ni? Gbogbo àwọn tó ń lo voice Saheed Òṣùpá, wọ́n padà bú Saheed gbẹ̀yìn ni. So what are we talking? Àwọn tó ń lo Saheed Òṣùpá, wọ́n sọ̀kò sí pẹ̀lú tó jẹ́ pé òun ẹ̀lẹ́ ń lò. So tí Pàṣọ bá tí Táyé Currency bá sọ̀kò sí ẹ̀ Wàsíù Àlàbí, kò yẹ kí yẹn jẹ́ tuntun. Ẹ má dá wàhálà lẹ̀, wàhálà lẹ̀ ń dálẹ̀ yín. Fans lẹ̀ máa ń da gbogbo nǹkan rú láyé yìí. Tẹ bá rí ibìkan tó bá ti wú ààrẹ Almaroof nítorí kò like mi, ó náà pé ààrẹ yẹn kínní kan yẹn, igbá kan yẹn, àwo kan yẹn, nǹkan kan tó ń ṣẹlẹ̀ káàkiri nìyẹn. But àwo ò ní dákẹ́ nítorí pé ibi tọ́rọ̀ wa bá dé ẹ̀, àwọn tó máa pick sense ń bẹ̀ pẹ̀lú bí ṣe sọ yìí, àwọn fans Pàṣọ lè wá fún mi o, àbáwọn fans Táyé kan wá fún mi, but ìyẹn ò ní káwa máa sọ̀rọ̀. Let me tell you just something: ilé ayé yìí kò lọ títí. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa bá wọn pò. Tó bá yá, Táyé kéré sí Pàṣọ lọ́jọ́ orí, ó kéré sí ní gbogbo nǹkan, ó máa padà gbà fọ́gà ẹ̀. Ẹ̀ tó bá wá dọ́dọ̀ ọ̀gá, kọ́gà náà ṣe kí ni, kó gbà fọ́mọ ẹ̀, kó gbà fábúrò ẹ̀. Ẹ̀ Táyé lè máa pe Pàṣọ, ó lè máa pè ní bàbá. Bẹ́ẹ̀ ni bí àwọn tó bá ní respect ìlú òkè ṣe máa sọ. Ẹ rántí jọ́ tí mo pe Sunday Igboho ní bàbá. Sunday ṣe pé 50 ní nà. Mo mọyì ọdún tí mo gbà lọ́wọ́ ẹ̀ náà, tí mo gbà lọ́wọ́ òòṣà. Mo mọyì ọdún tí mo gbà lọ́wọ́ ẹ̀. Àwọn tó tẹ̀lé àti àwọn tó tẹ̀lé mi, wọ́n jù lọ. Bọ̀ kí ìtọ́ bá ní bàbá léèyàn, ó máa ń ní àwọn nǹkan táwọn èèyàn máa ń pick níbẹ̀ tó fi ń pè yàn bàbá. Ẹ má dá wàhálà Táyé àti Pàṣọ sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò dẹ̀ lè parí lórí wọn. Ire o.